A kú déédé àsìkò yìí, àkójọpọ̀ ìròyìn ọ̀sẹ̀ la mú wá fún yín. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀mádẹ. Agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ AGF, Àgbà Amòfin Lateef Fagbemi ti ṣe àríyànjiyàn lórí ẹ̀sùn tí ìpínlẹ̀ 19 pè tako ìdásílẹ̀ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC pẹ̀lú àwọn àjọ mìíràn tó dàbíi tirẹ̀ nílé ẹjọ́ tó ga jù lọ. Níbi ìgbẹ́jọ́ ní AGF ti ṣe àríyànjiyàn wípé lábẹ́ òfin tí ó fẹsẹ̀ múlẹ̀ ní ilé ìgbìmọ̀ ti ṣe ìdásílẹ̀ àjọ EFCC, ICPC àti Nigerian Financial Intelligence Unit (NFIU). Ó wáá rọ ilé-ẹjọ́ kí ó da ẹ̀sùn tí àwọn olùṣẹ̀sùn pè nù nítorí síwájú àkókò yìí ni wọ́n ti yanjú rẹ̀ ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Bákan náà ni AGF ní kò tọ́ sí ilé-ẹjọ́ tó ga jùlọ láti gbọ́ irúfẹ́ ẹ̀sùn bẹ́ẹ̀ nítorí ó jẹ́ ẹjọ́ ilé-ẹjọ́ gíga. Síwájú àkókò yìí ní ìpínlẹ̀ mẹ́ta yọra wọn kúrò nínú ìjà òfin tí ó wà níwájú ilé-ẹjọ́ tó ga jù lọ. Àwọn wọ̀nyí ni ìpínlẹ̀ Anambra, Adamawa àti Ebonyi. Ọjọ́ yìí kan náà ni agbẹjọ́rò ìpínlẹ̀ Ọ̀ṣun Olúwọlé Bàdà pè fún ààyè láti kópa nínú ẹ̀sùn tako ìdásílẹ̀ àjọ EFCC gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Kogi ṣe gbé e kalẹ̀. Gbogbo àwọn ìpínlẹ̀ wọ̀nyí ni ó yarí wípé ìdásílẹ̀ àjọ EFCC nígbà ìṣèjọba Ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ kò bá òfin mu. Ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2002 ní ilé ìgbìmọ̀ ṣe ìdásílẹ̀ òfin àjọ EFCC nígbà ìṣàkóso Ọbásanjọ́, kí wọ́n tó fi Nuhu Ribadu ṣe alága àkọ́kọ́ fún àjọ EFCC. Níbi ìgbẹ́jọ́ tí ó wáyé ní AGF ti ní gbogbo ẹ̀rí tí wọ́n kó kalẹ̀ láti gbé ẹjọ́ wọn lẹ́sẹ̀ ni ó jẹ́ ayédèrú, aṣinilọ́kàn tí kò jẹ mọ́ ẹ̀sùn tó ń lọ lọ́wọ́. Fagbemi ní ìdásílẹ̀ EFCC, ICPC àti NFIU ní láti gbógun ti ẹnikẹ́ni lórílẹ̀-èdè, ìbáà ṣe ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ tàbí káńsù, láì yọ òṣìṣẹ́ ìjọba àpapọ̀ sílẹ̀. Síwájú àkókò yìí ni EFCC àti ICPC sì ti ń rí ọ̀pọ̀lọpọ̀ owó gbà padà lọ́wọ́ àwọn tí ó ṣe owó ìlú kúmọkùmọ tí wọ́n sì ń dá owó wọ̀nyí padà sí ìpínlẹ̀ tí wọ́n ti jí wọn kó. Àjọ wọ̀nyí ní agbára láti bá ẹnikẹ́ni ṣe ẹjọ́. Ó fi kún un wípé ìgbésẹ̀ àti tú àṣírí àwọn oníwà ìbàjẹ́ kò kan ìjọba tàbí ilé ìgbìmọ̀ ìjọba àpapọ̀. Ó ní ìdásílẹ̀ NFIU kì í ṣe láti ró wọn lágbára nìkan ṣùgbọ́n kí wọ́n lè ní agbára àti gbógun ti ìṣowó-ìlú kúmọkùmọ àti ìwà àtìlẹ́yìn adàlúrú. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣàlàyé ìdí tí wọn kò fi darapọ̀ mọ́ àwọn ìpínlẹ̀ yòókù láti pe ẹ̀sùn tako àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC níwájú ilé-ẹjọ́ tó ga jù lọ. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn ní agbẹjọ́rò fún ìjọba ìpínlẹ̀ Èkó àti mínísítà fún ẹ̀ka ìdájọ́ Lawal Pedro ti ṣàlàyé wípé ìpínlẹ̀ Èkó ní irúfẹ́ ẹ̀sùn kan náà láàárín wọn àti àjọ EFCC. Wọ́n ní lẹ́yìn tí ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Èkó ṣe àgbékalẹ̀ àbá fún ìdásílẹ̀ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ ní ìpínlẹ̀ Èkó ní EFCC nípasẹ̀ ọ́fíìsì agbẹjọ́rò ìjọba àpapọ̀ gbé ìpínlẹ̀ Èkó lọ ilé-ẹjọ́ tó ga jù lọ. Pedro tẹ̀síwájú wípé bí àwọn bá tún darapọ̀ mọ́ àwọn ìpínlẹ̀ yòókù pe ẹ̀sùn, yóò túmọ̀ sí ìtàbùkù sí ẹ̀ka ìdájọ́ nítorí ẹjọ́ EFCC àti ìpínlẹ̀ Èkó tí ó ń lọ lọ́wọ́. Mínísítà mẹ́fà lára àwọn alábàáṣiṣẹ́pọ̀ Ààrẹ Bọ́lá Tinubu ni wọ́n ti júwe ilé fún, bí wọ́n ti fi orúkọ méje mìíràn ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ fún ìbuwọ́lù láti gba ààyè tí ó ṣẹ̀ṣẹ̀ ṣí sílẹ̀. Lára àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rọ̀ nípò ní Tahir Mamman, Uju Kennedy Ohanenye, Mohammed Gwarzo, Jamila Ibrahim, Lọlá Ade-John àti Betta Edu. Nínú àwọn méje tí ààrẹ fi orúkọ wọn ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ la ti rí aya olóògbé Dim Odumegwu Ojukwu, Ìyáàfin Bianca Ojukwu fún ìbuwọ́lù. Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà bu ọwọ́ lù. Bákan náà ni wọ́n kéde wípé 10 nínú àwọn mínísítà yìí ni wọ́n ti gbé iṣẹ́ tuntun fún.
Oníbàárà kan ti kú sí àkàtà babaláwo níbi ìgbìyànjú àti ró ó lágbára bí wọ́n ti rì í mọ́lẹ̀ lóòyẹ̀ fún wákàtí kan ààbọ̀ kí àṣeyọrí rẹ̀ lè dájú pẹ̀lú okoòwò tí ó fẹ́ lọ ṣe ní ilẹ̀ òkèèrè. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ìlú Inyi ní ìjọba ìbílẹ̀ Àríwá Igbo-Eze, ìpínlẹ̀ Enugu. Babaláwo ẹni ọdún 48 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Enunwa Odugbo ṣàlàyé wípé Eze kì í ṣe oníbàárà àkọ́kọ́ tí òun ṣe irúfẹ́ ètùtù bẹ́ẹ̀ fún, ṣùgbọ́n àìgbọràn rẹ̀ ni ó ṣekú pa á. Chikwado Eze, ẹni ọdún 26, ni a gbọ́ wípé ó ṣẹ̀ṣẹ̀ rí físà gbà láti lọ ilẹ̀ òkèèrè kí bàbá rẹ̀ Nwankwo Eze tó mú un wá bá babaláwo láti bá a ró ó lágbára. Níbi ètùtù tí ń lọ lọ́wọ́ ni wọ́n ti ri Eze mọ́lẹ̀ lóòyẹ̀ pẹ̀lú pósí, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé lẹ́nu rẹ̀ ni Eze dákẹ́ sí. Nínú àtẹ̀jáde láti iléeṣẹ́ ọlọ́pàá ní agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu Daniel Ndukwe ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ti fi ọwọ́ọ ṣìkún òfin mú Bàbá Eze, babaláwo àti àwọn mìíràn tí wọ́n jọ lọ́wọ́ nínú ẹ̀sùn. Ìwádìí sì ń lọ lọ́wọ́, láìpẹ́ gbogbo wọn á fojú ba ilé-ẹjọ́. Àjọ elétò ìdìbò INEC ti kọ ìbéèrè ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) láti gbé kọmíṣánná INEC kúrò ní ìpínlẹ̀ Ondo. Agbẹnusọ àjọ elétò ìdìbò Rótìmí Lawrence Oyèkànmí ṣàlàyé wípé kò sí ìdí kankan láti pààrọ̀ Ìyáàfin Olúwatóyìn Babalọ́lá nítorí kò sí àkọọ́lẹ̀ àṣemáṣe kankan takò ó lẹ́nu iṣẹ́. Ẹgbẹ́ òṣèlú PDP ni ó kọ̀wé ránṣẹ́ sí INEC wípé kí wọ́n pààrọ̀ Babalọ́lá, kò yẹ lẹ́ni ṣe àmójútó ètò ìdìbò ìpínlẹ̀ Ondo nítorí tipẹ́tipẹ́ ni ó ti ń fi ìpínlẹ̀ Ondo ṣebùgbé pẹ̀lú ẹbíi rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe ọmọ bíbí ìpínlẹ̀ Ondo, PDP ní ó ti lé ní 30 ọdún tí ó ti ń gbé ní ìpínlẹ̀ Ondo, lọ́wọ́lọ́wọ́ báyìí ni ó ń gbé ní ilé ẹbíi rẹ̀ ní ìlú Àkúrẹ́. PDP ṣe àríyànjiyàn wípé bí ènìyàn bá gbé ìlú kan fún ọdún 10, èyí ti mú un pegedé àti di ọmọ onílùú lábẹ́ òfin orílẹ̀-èdè. Àwọn kò fi ara mọ́ kí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ṣe àkóso ètò ìdìbò gómìnà tó ń bọ̀. Nínú èsì tí INEC fi ránṣẹ́ ni wọ́n ti ṣàlàyé wípé àwọn kò fi ààyè gba láti fi ọmọ bíbí ìlú kan ránṣẹ́ sí ìlú abínibíi rẹ̀ fún ètò ìdìbò, kò sì sí ẹ̀sùn àṣemáṣe kankan láti mú wọn pààrọ̀ Babalọ́lá. Wọ́n fi kún un wípé INEC ti pinnu àti ṣe àgbékalẹ̀ ètò ìdìbò tí kò ní ní màgòmágó nínú. Wọ́n wá rọ ará ìpínlẹ̀ Ondo pẹ̀lú gbogbo ẹgbẹ́ òṣèlú láti ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ yìí. Bí INEC ṣe dúró lórí ìpinnu wọn ní ẹgbẹ́ òṣèlú PDP náà wá lérí àti tẹ̀síwájú lórí ìfẹ̀hónúhàn fún àyọkúrò Babalọ́lá. Ọ̀kan lára olóyè láàárín ẹgbẹ́ òṣèlú PDP, Bọ̀dé George ti kan gómìnà àná fún ìpínlẹ̀ Èkìtì Ayọ̀ Fáyọ̀ṣe lábùkù lórí bí ó ṣe kéde àtìlẹ́yìn rẹ̀ fún àtúndì ìdìbò gómìnà Bíọ́dún Oyèbánjí tí í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí ẹ̀rọ amóhùnmáwòrán Channels ní George ti ní kò gbọdọ̀ jẹ́ Fáyọ̀ṣe tí ó ti lo sáà méjì lórí oyè gẹ́gẹ́ bí gómìnà ló máa kéde ìta-gbangba fún àtìlẹ́yìn gómìnà láti ẹgbẹ́ alátakò, nǹkan gbọdọ̀ máa ṣẹlẹ̀. Síwájú àkókò yìí, lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí kan náà ni Fáyọ̀ṣe ti gbóríyìn fún Gómìnà Oyèbánjí bí ó ti ní iṣẹ́ ìyanu nìkan ni ó lè mú PDP borí APC níbi ìdìbò gómìnà ọdún 2026 ní ìpínlẹ̀ Èkìtì. Gómìnà àná ní Oyèbánjí ti ṣe dáadáa, tẹ̀gàn ni ẹ̀. Ṣùgbọ́n George fi ẹ̀hónúu rẹ̀ hàn sí bí àwọn ọmọ ẹgbẹ́ PDP ṣe ń fi ààyè gba ìfẹ́ tiwọn fi da ẹgbẹ́ rú. Ó ní ìfẹ́ ẹgbẹ́ ni ó yẹ kí ó ṣíwájú ìfẹ́ ara ẹni. Ó wáá rọ gbogbo àwọn tínú ń bí kí wọ́n dẹ́kun àti máa túdìí ara wọn síta kí wọ́n sì gba àlàáfíà láàyè láàárín ẹgbẹ́. Àjọ Ẹ̀ṣọ́ Aṣọ́bodè Nigerian Immigration Service (NIS) dárúkọ ìlúmọ̀ọ́ká orí ẹ̀rọ ayélujára Idris Okuneye tí gbogbo ènìyàn mọ̀ sí Bobrisky gẹ́gẹ́ bí ẹni wọ́n nílò lórí ìwádìí tó ń lọ lọ́wọ́. Nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ àjọ NIS tí alukoro Kenneth Udo bu ọwọ́ lù ni wọ́n ti ṣàlàyé wípé Àwọn rá Idris mú lẹ́nu ibodè Sẹ̀mẹ́ níbi ìgbìyànjú àti sá kúrò lórílẹ̀-èdè, ìwádìí ń lọ lọ́wọ́ pẹ̀lúu rẹ̀. Bí wọ́n ti fi ránṣẹ́ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìṣèwádìí ìwà ọ̀daràn FCID ní Alágbọ̀n, ìpínlẹ̀ Èkó, fún títọ́jú pamọ́ bí wọ́n ti ń retí ìtọ́ni fún ìgbésẹ̀ tí ó kàn. Lẹ́yìn gbálé-ń-gbáta tí Ààrẹ Bọ́lá Tinubu ṣe pẹ̀lú àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀, ọ́fíìsì ààrẹ ti ṣàlàyé ìdí tí wọn kò ṣe júwe ilé fún Mínísítà Agbèfọ́ba ìpínlẹ̀ Bello Matawalle pẹ̀lú gbogbo awuyewuye ẹ̀sùn àtìlẹ́yìn adàlúrú tí wọ́n fi kàn án. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ní irọ́ pátápátá gbáà ni ẹ̀sùn tí wọ́n fi kan Matawalle, àgbélẹ̀rọ lásán ni gbogbo rẹ̀. Ó ní ààrẹ gbọ́ nípa ẹ̀sùn àtìlẹ́yìn adàlúrú tí wọ́n fi kan Matawalle, ṣùgbọ́n irọ́ tó jìnnà sí òótọ́ ni gbogbo rẹ̀ jẹ́. Síwájú àkókò yìí ni Matawalle àti gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal ti jọ ń fi ẹ̀sùn kan ara wọn lórí àtìlẹ́yìn adàlúrú. Láti lè wẹ ara rẹ̀ mọ́ ni Matawalle fi kojú Gómìnà Lawal wípé kí ó búra pẹ̀lú Kùránì bí kò bá lọ́wọ́ nínú ìwà adàlúrú láàárín ìpínlẹ̀. Lórí ẹ̀rọ amóhùnmáwòrán Arise ni agbẹnusọ ààrẹ ti fi ara hàn tí ó sì tẹnumọ́ wípé ọ́fíìsì National Security Adviser ti ṣe ìwádìí mínísítà, wọ́n sì ríi wípé irọ́ ni wọ́n pa mọ́ Matawalle. Ìdí nìyí tí Matawalle ṣe ń tẹ̀síwájú láti máa bá ààrẹ ṣiṣẹ́. Mínísítà fún Agbára Adébáyọ̀ Adélábù náà wà lára àwọn tí orí kó yọ lọ́wọ́ gbálé-ń-gbáta tí ààrẹ ṣe pẹ̀lú dákúrekú iná ìjọba tí ó ń fi gbogbo ìgbà wáyé àti National Grid tó ń dẹnukọlẹ̀ ní gbogbo ìgbà. Ọ̀pọ̀ ìgbà ni ìpè ti wá wípé kí ààrẹ júwe ilé fún mínísítà. Látàrí bí National Grid ṣe ń fi gbogbo ìgbà dẹnukọlẹ̀ síwájú àkókò yìí ni ẹgbẹ́ National Association of Nigerian Students náà pe ẹ̀sùn fún ìyọkúrò Adélábù gẹ́gẹ́ bí mínísítà agbára. Ju gbogbo rẹ̀ lọ, orí padà kó Adélábù yọ. Ààrẹ Bọ́lá Tinubu ti fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí iléeṣẹ́ NNPCL àti àwọn ẹbí tí ó pàdánù ẹni wọn nínú ìjàm̀bá ọkọ̀ òfuurufú hẹlikópítà tí ó wáyé ní Bonny Finima. Ọkọ̀ hẹlikópítà láti iléeṣẹ́ East Winds Aviation ni ó ń kó òṣìṣẹ́ lọ ẹ̀ka iléeṣẹ́ tí ó wà ní Antan kí àjálù yìí tó wáyé ní Bonny Finima, ìlú Port Harcourt ní Ọjọ́bọ̀. Èrò mẹ́jọ ni ó wà nínú ọkọ̀ òfuurufú nígbà tí àjálù yìí wáyé. Ẹgbẹ́ elépo àti afẹ́fẹ́ gáàsì NUPENG ṣe àfihàn àwọn méjì tí wọ́n jẹ́ gbòógì ọmọ ẹgbẹ́ wọn nínú àtẹ̀jáde. Wọ́n ní Ndobor àti Alu jẹ́ alága fún ẹ̀ka NUPENG. Bákan náà ni ààrẹ ẹgbẹ́ PENGASSAN, Festival Osifo náà fi ìbánikẹ́dùn rẹ̀ hàn lórí ọmọ ẹgbẹ́ wọn tí wọ́n pàdánù sínú ìjàm̀bá ọkọ̀. Osifo ní ìyàlẹ́nu àti àdánù ńlá ni ó jẹ́ fún wọn láti pàdánù ọmọ ẹgbẹ́ mẹ́rin sínú ìjàm̀bá ọkọ̀ òfuurufú. Bí wọ́n ti rọ àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n ṣe ìwádìí kí wọ́n sì mọ ohun tí ó ṣe okùnfà kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ má baà wáyé mọ́. Iléeṣẹ́ ológun Defence Headquarters ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn gbọ́ nípa òṣìṣẹ́ wọn kan tí ó yìnbọn pa akẹgbẹ́ẹ rẹ̀ ní ìpínlẹ̀ Zamfara látàrí èdè-àìyedè tí wọn kò ṣe àfihàn rẹ̀. Adarí ìròyìn fún DHQ, Major General Edward Buba fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní wọ́n ti fi ọwọ́ ṣìkún òfin mú ẹni tí ó ṣekú pa èkejì rẹ̀, wọ́n ti gba ohun ìjà ọwọ́ọ rẹ̀, wọ́n sì ti fi sí àhámọ́. Ìwádìí ti bẹ̀rẹ̀ bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ àti fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ẹbí olóògbé létí. Ìdí nìyí tí wọn kò tíì ṣe fẹ́ ṣe àfihàn orúkọ olóògbé fún ará ìlú. Wọ́n wá rọ àwọn oníròyìn kí wọ́n ṣọ́ra láti má ṣe pakún ìbànújẹ́ tí ó ti dé bá ẹbí olóògbé. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.